To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, Alhaji Ganiu Abdulrasheed Tayelolu Aṣíṣọlójúrọ̀ Ọlárẹ̀wájú Àdìsá, ọkọ Rasheedat Adéwùmí. Wish you long life and prosperity, sir. Ìgbà ọdún.
Adéwùnmí Rasheeda ló gbé ń wá bí ó ní Àmọ̀kẹ́ ojúlóge mọ́ bọ̀ wá báńkì ojúlóge Àmọ̀kẹ́ akéwì mọ́ bọ̀ ní gbàgede àní ó máṣọ lérí mú bàtà lẹ́sẹ̀ mọ́ bọ̀ wá báńkádé orí mi, ọkọ mi, olólùfẹ́ mi, ẹni ọkọ mi yàn níṣọjọ́ òbí lóní o. Èmi ti ròkun, mo ti rọ̀ṣà, mi ò rẹ́ni bíi Táyélólú. Àní mo rodò, mo roko, mo rọjà, èmi ò rẹ́ni bí Alhaji Ganiu Abdulrasheed tí ń ṣọjọ́ òbí lóní ó jàre. Táyélólú o, Alhaji Ganiu Abdulrasheed tí ń ṣọjọ́ òbí lóní, ọmọ àṣìṣọ́ lójú wọ́ àṣeyí ṣàmọ́dún o, àṣàmọ́dún ṣẹ́mi ìtòwótọmọ lọ́lá Ọlọ́run bá ẹ̀rí orí ẹ̀yìn ò ní burú, ẹ̀ṣẹ̀dá yín ò ní gbà bọ̀dẹ̀. Ẹ ṣe tọdún ọdún yìí tó ń wù ní ẹ tún máa ṣe tẹ̀mí ìtòwótọmọ. Alhaji Ganiu o, ọmọ Rasheed tí ń ṣọjọ́ òbí lóní, ọkọ Rasheeda o, kórè jẹ́ òpẹ́ láyé, kó o gbó, kó o tọ́, kó o fọwọ́ páwó, kó o fèrègì ìjòbì. Mo pé ìwọ ò ní báwọn náà jà wérewére, ìwọ ò ní báwọn náà jà wà ó wá ní ṣọ́kúlágbé Elédùmarè. Táyélólú eléjì rẹ, èjì rẹ ara ìsòkùn ẹ̀dújọ́ òbí ọbẹ̀ kìí ṣe bẹ́kẹ́ṣẹ́, ó bẹ́ sílé alákìsà, ó sọ alákìsà donígbà aṣọ ni. Àtètè jí ó, àtètè jí ó, onílẹ̀ gbàlẹ̀ o, ẹ̀dújọ́ bí agbórígi rété rété rété, ṣé bí ìwọ ní ké sí ẹni máa bí ìbejì ẹ wá o, ẹsẹ̀ wá wá ẹsẹ̀ ṣù wá. Èmi máa bí ìbejì, ìbejì ń bá bí mo jójójó, èjì rẹ̀ ń bá bí mo yọ̀ yọ̀ yọ̀. Èjì rẹ̀ wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò lọ, ilé alákìsà ló ti ń kí wọn. Ó wọlé alákìsà tán, ó sọ alákìsà donígbà aṣọ. Búmi kí n bá ọ̀rẹ́lé kìmí kí n padà lẹ́yìn rẹ̀, dújọ́ bí ọba ọmọ. Mo pé kórí jẹ́ ogbó, kórí jẹ́ òótọ́. Èjì rẹ̀ tí sọ́jọ́ òbí lónìí o. Alhaji Ganiu Abdulrasheed, ṣebí ìwọ ní pé sí jẹ́ǹdélé bàbá tó bí ọlọ́mọ, torí ọmọ àlè ni ọ ní fọwọ́sí júwèé àwọn bàbá tó bí. Torí Rasheeda ló ní délé àwọn bàbá ẹ̀yìn ó nẹ́yìn lọ́mọ olómù àpẹ rán, ọmọ alára gbogbo, ọmọ àṣegbà lẹ́sọ̀ọ́ ọmọ ọmọ bí ewúrẹ́ sọ̀gbọ̀nà sọ̀gbọ̀nà bá sọnù lọ́ọ̀mù, ẹ má fi lọ wá, ẹ̀yin kì í ṣẹgbẹ́ bàbá gbẹ́ràngbẹ́ràn. Wọ́n pẹ́ bí àgùntàn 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 gbọ̀nàgbọ̀nà bá sọnù lọ́ọ̀mù, kí wọ́n má fi lọ yín, bàbá tí yín kì í ṣe gbẹ́ràngbẹ́ràn. Wọ́n ní àmọ́ bẹ́yìn lọ́mọ bí sisi sisi onídìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí sisi bá sọnù, sisi gbọ̀nàgbọ̀nà bá sọnù ló mú nílé bàbá ẹ̀yìn, wọ́n nẹ́yìn lẹ gbé. Wọ́n wá ní ẹlẹ́ṣin nìkan wá, ẹ̀yìn lọ́mọ rówó ràgbà ẹṣin nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Alhaji Ganiyu Abdulrasheed Táyélólú àṣìṣe lójú rọ́ Lárẹ̀wájú Àdìsá, kórìjọ òpẹ́ láyé, ó wà níbẹ̀lẹ̀ ìṣàṣemọ̀ lọ́lọ́wọ́n bá ìgbà ọdún ọdún kan ni. Wọ́n pé igúnnugún kí n kú léwe, àkàlàmàgbò kí n kú tèwétèwé, oníkanjú kú lọ́lọ́wọ́n bá. Wàá pẹ́ bí olùpẹ̀pẹ̀ tìrí pẹ́, wàá pẹ́ bí olùpẹ̀pẹ̀ tìrí pẹ́, wàá pẹ́ bí àwọn àgbà kan àgbà kan èyí tó fọmọ ohun ìṣọ́ tó wá dògiri lóní. Mo pé o ti ṣọdún ọdún yìí ná, wàá tún ṣe tèmi ìtòwó tọmọ lọ́lọ́ lọ́wọ́n bá. Ọkọ Rasheeda o, kórè jẹ́ pẹ́ láyé o. Alhaji Ganiu àṣeyí ṣàmọ́dún o. Happy birthday to you, sir. Wish you long life and prosperity. These wishes come from your wife, Rasheedat Adewunmi, your lovely wife.